Zim, kí là ń ṣe lénìí?
À ń ṣe Má Sọ Gẹ̀ẹ́sì.
À ń gbáradì fún ètò wa Má Sọ Gẹ̀ẹ́sì. Ètò náà jẹ́ àwọn ìdánwò ráńpẹ́ tí àwọn ọmọ mi máa ṣe lórí ẹ̀kọ́ Yorùbá. Lẹ́yìn náà, wọ́n máa jẹ ẹ̀bùn owó díẹ̀. Òun là ń ṣe yìí. Inú Moyọ̀ ń dùn sí yẹn, wọ́n kò máa jẹ ẹ̀bùn. Ẹ wo. Má sọ Gẹ̀ẹ́sì. Lẹ́yìn náà, a máa kọ owó tí wọ́n máa jẹ. À ń gbáradì ń sìn ni. Ẹ má jẹ́ kí Moyọ̀ gbọ́. Ẹ ṣe àwọn ìbéèrè. Torí nǹkan ló ń dáhùn ìbéèrè yìí. Zim ń bá wa kọ bí a ṣe máa jẹ àwọn owó yẹn. Pátákó ìjẹ́wọ́ wa leléyìí o. Zim kọ́, Moyọ̀ ló máa kọ́kọ́ ṣe ìdánwò.
Tí ẹ bá fẹ́ kí ọmọ yín kópa tàbí ẹ mọ ẹnikẹ́ni tí ó lè kópa nínú ètò yìí, ẹ jọ̀wọ́ ẹ kàn sí wa lórí WhatsApp